Kí gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáńlá ayé wípé wọ́n kú dédé àsìkò yìí. A tún ti wà ní ọ̀dọ̀ bàbá wa ìránṣẹ́ Ọlọ́run àti wá bá ṣe ń wá. Bẹ́ẹ̀ náà a ní mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé náà máa wà níkàlẹ̀ láti gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu ìríjú àti ọkàn, ìyẹn Prophet Michael Ọlọ́runbẹ tí ìjọ wọn wà ní Akínyàndé ní ìlú Èkó ní Ìkẹjà, God Liveth Ministry tó wà ní Akínyàndé ní Òjòdú nílùú Èkó ń bí. Bàbá, ẹ kú kalẹ̀ o.
Ẹ ra mọ̀, God bless you.
Amen sir. Bí ọ̀rọ̀ tí à ń bá lọ tí ẹ̀yin olólùfẹ́ wa náà ti mọ̀ wípé ìmúṣẹ ìran tá a bá lọ, apá kejìlá wa wà báyìí. Kí ló ń fà á tí ènìyàn tó ń fi ń sọ pé ìran báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, wọ́n máa tún fi time sí i tí ìran yẹn ò dẹ̀ ní wá sí ìmúṣẹ nígbà tí time yẹn bá dé? Kí ló fà á tí ìrìn àjò èèyàn fi ń lọ nígbà tó sì bí ọsọ pé ọmọ ológo ni kò padà wá rí ògo ẹ̀ lò? Kí làwọn nǹkan tó ṣe tí ìmúṣẹ ìlérí yẹn ò ṣe wá sí ìmúṣẹ?
Ẹ ṣé, olóòtú. Níbikíbi tẹ́ tí ń wò mí ní gbogbo àgbáyé, orúkọ mi ni Prophet Michael Ọlọ́runbẹ Àkàndé Olódùmarè, olùdásílẹ̀ ìjọ Lord God Liveth tí ó wà káàkiri, ṣùgbọ́n ẹ̀ka nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọdé, ibẹ̀ láti wà tí a ti ń sọ̀rọ̀ báyìí. Kí ni ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí nípa ìmúṣẹ ìran? Apá kejì ní gbogbo wa wà yìí. Màá fẹ́ kó tẹ́tí kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé mo mọ̀ pé wọ́n gan ní ìran rere. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń yọ ìran yẹn lẹ́nu òun ló mọ̀. Má wàá rò pé nǹkan tó ń yọ ìran yẹn lẹ́nu kò ó lè mú kí ìran yẹn kó má fọ òun mọ́. Ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ ìran òun ló ti ṣègbé nípa pé agbára tó tẹ rí ìran yẹn ba, àbí agbára tó kọjú ogun sí ìran yẹn tí oníran òde lè jagun yẹn ní àjàyànrí, tó fi mú kí ìran ayé rẹ̀ kí ìjákulẹ̀. Àwọn ń pe agbára kan ní ìjákulẹ̀. Ogun ayé ló máa ń fa agbára yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ogun ayé, ogun ayé bẹ̀rẹ̀ ní àtinú ìdílé ènìyàn. Ogun ìdílé, tó máa ń sọ̀rọ̀ ogun ìdílé, wọ́n ń sọ̀rọ̀ ogun ọmọ ìyá èèyàn, ogun ìdílé bàbá, àwọn ẹ̀gbọ́n, àwọn ẹbí, àwọn tá a pè ní fámìlì, àwọn náà ni wọ́n kọ́kọ́ máa ń jagun lùyàn. Tó bá tún pe ogun ìdílé, wọ́n máa ń pe ogun ìyàwó, ogun ọkọ, nígbà tí wọn ò bá wà ní ìkanṣo, tó jẹ́ pé bóyá ìgbéyàwó wọn bíi frustration náà fi marry ara wọn, tí kò sí ìmísí Ọlọ́run nínú ìgbéyàwó yẹn, ẹ̀rí tí ìyàwó ń ṣe tiẹ̀ lọ́tọ̀ tàbí tí ọkọ yìí ṣe tiẹ̀ lọ́tọ̀, definitely tó ẹ kọ́kọ́ yẹn ló níran, ogun látọwọ́ ìyàwó á pa ìran yẹn. Tó bá jẹ́ pé ìyàwó ló ní ìran, ogun látọwọ́ ọkọ á pa ìran yẹn. Àwọn obìnrin kan wà tán ní ìran rere tó jẹ́ pé ó jẹ́ pé kí ìran ayé wọn kó bú jáde kan jẹ́yàn lóòótọ́, ó jẹ́ kan rí bẹ́ẹ̀, ṣùgbọ́n irú ọkọ tán ní kò fẹ́ kíyàwó ẹ̀ ṣe rere, pàápàá tó bá jẹ́ pé obìnrin yẹn jẹ́ ẹni tó ń tajà, tó dẹ̀ fẹ́ wá di pé tọ́jà yẹn ti ń búyọ, tó di pé ó jẹ́ kọ́kọ́ ẹ̀ fún lówó kún kó dá company sílẹ̀, á wá wò bóyá ó máa máa ṣe ìgbéraga nígbò bá yá. Irú obìnrin bẹ́ẹ̀, mo ti gbọ́ kan láìpẹ́ yìí nínú ìṣọ́ ìnọ́fìsì náà tá a ṣe kọjá. Obìnrin yẹn wá láti Mòwe Ìbàfò, ó ní láti sọ pé ọkọ òun ó dẹ̀ pa gbogbo iná ògo òun pátápátá. Kí ló fà á? Ìyàwó ẹ̀ dá company kan sílẹ̀ kékeré, ó dẹ̀ fowó, òun náà ló fowó kún fún òun náà dẹ̀ ló tún ń ṣe nǹkan pé kí gbogbo ẹ̀ bàjẹ́. Ó dẹ̀ bàjẹ́ pátá, nítorí pé ó rí pé ògbógbá yìí ti ń wá ọkùnrin yẹn wá. Ẹlòmíì ń jowú, ó rí pé baálẹ̀ lù òun wá sọ́dọ̀ ìyàwó ẹ̀, àwọn ọkùnrin jàǹkan jàǹkan jàǹkan, ibi tóun bá jókòó òun á máa rí mọ́tò oríṣiríṣi lórí ọ̀dọ̀ ìyàwó òun yìí náà. Irú èwo lélẹ̀ kó má jẹ́ pé ìyàwó òun ti ń ṣàgbèrè náà. Nítorí náà fúnra rẹ̀ ló dá nǹkan síbẹ̀, fúnra rẹ̀ ló ṣe gbá. Nígbà tẹ́mi Ọlọ́run sọ, mo ní gbogbo nǹkan tó ń ṣe yìí, ara ilé ẹ̀ ló ń ja ẹ̀ lógun. Ó ní bẹ́ẹ̀ ni sàmú mọ̀ báyìí ni ọkọ mi ti confess. Ó ní òun lòun dá nǹkan síbẹ̀ tóun fi lé gbogbo àwọn èèyàn lọ, ìpè kóun ti ṣọ́ọ̀bù, kóun wá jókòó sínú ilé, òun ò gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù mọ́, gbogbo àwọn ọkùnrin tóun ti mọ̀ yẹn ti tó, òun ò gbọ́dọ̀ rí kankan. Irú ogun kan nìyẹn tí ó rí pé ogun yẹn àtọwọ́ ọkọ ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ọkọ mi tó bá rí pé ọkọ ẹ̀ ń ṣe, obìnrin mi tó bá rí pé ọkọ ẹ̀ ń ṣe rere láwọn pé ee, tọkùnrin bá lọ ga ju bó ṣe wà yìí lọ, ó possible o, kò ní ronú jinlẹ̀ ipe bí ò tiẹ̀ ṣe nǹkan yẹn, tó bá máa lọ bóbìnrin á lọ bóbìnrin.
Tó bí ò ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ yẹn lọ, bó bá máa lọ bọ́kùnrin, á lọ bọ́kùnrin. Kò ní ronú jinlẹ̀, kò ní fàdúrà jagun. Ihun tó máa ṣe ni pé gbogbo nǹkan tó ti ń da fẹ́nìkejì òun kó bàjẹ́. Ọ̀nà tí Sátánì lè gbà tó lè ba ogun ènìyàn jẹ́, ọ̀nà yẹn pọ̀ gan. Kò ọ̀nà yẹn ò ń ṣèkan, ọ̀nà yẹn pọ̀ rẹpẹtẹ. Ó lè tọmọ àtọwọ́ àwọn ẹ̀gbọ́n àbọ̀wọ́ àwọn àbúrò kan ní ẹ̀ tí bọ̀dá mi ti pọ̀ jù, òun nìkan ló máa ń rọ́wọ́ yọ, òun nìkan ti lo kádàrá wa. Fún díẹ̀ yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sáré wọlé egungun sọ olùgbò kọ̀ọ̀kọ́dù tí wọ́n bógun wọn ṣe máa búyọ, bọ́wọ́ ẹ̀gbọ́n yẹn ṣe máa relẹ̀. Òun ni tó bá tẹ̀ ṣàbúrò wọn ni wọ́n á ní ẹ̀ẹ́n ṣé kó wá di pé wọ́n máa pa wọ́n ránṣẹ́, kò ń ṣe lójú àwọn. Irọ́ ni o. Ó di pé dádì kànáà pé dádì wa pè wá kán béèrè ọ̀rọ̀ àbúrò wa ni òun ló mọ̀ ọ́n sọ, òun ló mọ̀ ọ́n ṣe, kò ń ṣe lójú àwọn. Ẹ̀rí tó bá wo ìtàn Jósẹ́fù, Ọlọ́run sọ̀rọ̀ nípa ògo rẹ̀, bàbá rẹ̀ mọ̀, ìyá rẹ̀ mọ̀. Joseph fúnra rárá, ìmísí Ọlọ́run wà lára rẹ̀, because ìgbàgbọ́ tí Joseph ní nínú Ọlọ́run ó pọ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀bọ́n ṣe gbọ́ Ọlọ́run gbọ́ tó, wọ́n máa ń fi tara ṣe. Ṣùgbọ́n Joseph kò ní nǹkan kan ara kan ju pé everything about Joseph, Ọlọ́run ni. Ó dẹ̀ ń gbàdúrà, ó dẹ̀ ń gbàdúrà. Gbogbo gbà báyìí ló máa ń gbẹ́kẹ̀lé Ọlọ́run kó tó ṣe ohunkóhun láti kékeré rẹ̀. That is why tẹ́ pé Ọlọ́run wá tì lẹ́yìn. Bọ́n ṣe lù kán pa, wọn ò rí pa, wọ́n tà lẹ́rú, wọ́n jù ibi làwọn rò pọ́n ṣe. Nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ níran nìyẹn. Sórí gbogbo ibi tó ṣe sí ẹ yẹn, mo fẹ́ kí Ọlọ́run kó sọ di àtẹ̀gùn, because tó o bá rí lè gba Ọlọ́run gbọ́, tó o sì gba wòlíì gbọ́, ó ṣeé ṣe kọ́lọ́run lò mí fún ẹ lásìkò yìí. Tọ́lọ́run bá dẹ̀ lò mí fún ẹ lásìkò yìí, ó ṣeé ṣe kó o bẹ̀rẹ̀ sí rí ojú rere Ọlọ́run nípasẹ̀ pé èmi pẹ̀lú ẹjọ́ gbàdúrà pọ̀, àbí Ọlọ́run sọ ohun pàtó tó o lè ṣe nínú ayé rẹ tí ìran rẹ lè fi wá sí ìmúṣẹ. Yes, ó ṣeé ṣe kó jẹ́ pé lórí gbígbàdúrà pọ̀ yẹn kí ìran ayé ẹ kó lè wá sí ìmúṣẹ. Ọwọ́ agbára tó náà ń da ìdúró kó sọ di àtẹ̀gùn. Orin kan ló sọ sí mi lọ́kàn. Ó ní ẹni tó ní má gòkè, ènìyàn tó ní má kọjá, gbogbo ẹ̀dá tó ní má lálùyọ, lórí yín ni wọ́n gbà lọ, lórí yín ni wọ́n gbà lọ, lórí yín ni wọ́n gbà lọ. Gbogbo ẹ̀dá tó ní má gòkè, ẹ̀yin ẹ̀dá tó ní má kọjá, gbogbo ènìyàn tó ní má lálùyọ, lórí yín ni wọ́n gbà lọ. Ó possible, yes, because nínú ìwé Mark 12:29, wọ́n sọ òwe kan pé òwe látòrí 20:29 wípé òwe kan náà sọ ilẹ̀ Ísírẹ́lì pé a ti mú gbogbo ìran dákẹ́, ìran ò lè wá sí ìmúṣẹ mọ́. Bíbélì ní kán má sọ mọ́. Ta ló ní ìran ò lè wá sí ìmúṣẹ? Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń jó lórí tí ò kì í rí kankan ṣe. Sakaraya 3:3, ẹ̀rí Joshua olórí àlùfáà ni, ṣùgbọ́n aṣọ èrí ló wọ̀. Àyèmọye ẹni tó jẹ́ pé nógo, ṣùgbọ́n tí aṣọ èrí ló wà lọ́rùn ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, àfi tí iná bá bọ́ṣọ èrí yẹn dànù. Yes, iná lè ṣe, àfi tí iná bá bọ́ṣọ èrí yẹn dànù. Pàápàá ìwọ tán bí sílé polygamous, bẹ́ẹ̀ sílé polygamous ní kọ́kọ́. Bẹ́ẹ̀ ni ìyá ẹ lè, bàbá ẹ lè fẹ́ ìyàwó kan àti bàbá ẹ kan kán dẹ̀ bí ẹ, ṣùgbọ́n kó jẹ́ pé ogun tó wà bẹ́ẹ̀ láàrin ìwọ àtàwọn ọmọ ìyá ẹ àtọmọ bàbá ẹ náà ni, tógun yẹn á le ju ogun ará àta lọ. Bíbélì wípé, Jésù wípé ara ilé ẹni ni ọ̀tá ẹni. Ẹni tá a jọ ń jẹun nínú àwọn kọ̀ọ̀kan náà, òun náà ló tún ń ṣọ́yàn ní gìgírísẹ̀. Ṣó possible kéèyàn wà níwájú ẹ̀ kẹjọ máa jẹun, kó ẹ pé òun náà dẹ̀ tún ní ọ̀tá ayé ẹ̀, òun ló wà ní ayé ẹ̀, òun ló wà lẹ́yìn tó tún ń ṣọ́ ẹ ní gìgírísẹ̀? Tó rí èèyàn kì í gbọ́n tó ẹni tó máa ń ṣọ́ ni. Ìdí nìyẹn tó yẹ pé èèyàn gbọ́dọ̀ ní wòlíì. Èmi máa ń sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ní wòlíì tó gbàgbọ́, tó ń dá ìdá mẹ́wàá ẹ̀ déédéé, tí ó ti rí wòlíì ẹ̀, tọ́lọ́run ti fún ní wòlíì tiẹ̀, ó lè jẹ́ mi, ó lè jẹ́ lómi, tọ́lọ́run fún ní wòlíì tiẹ̀, tó dẹ̀ dá ìdá mẹ́wàá ẹ̀ sí ọwọ́ wòlíì yẹn, sínú ìjọ yẹn, tó dẹ̀ ń gbàdúrà, tí ọ̀nà ẹ̀ ti là, ọ̀nà ọdún yàn bẹ́ẹ̀ ò lè di láéláé. Because ìdá mẹ́wàá fúnra rẹ̀ nísìn, ó máa ń pa ògo tọmọ ológo bámọ̀ kan dáadáa mẹ́wàá. Ẹ mọ̀ ń ṣoore, mo ń ṣoore fún gbogbo èèyàn, I give everybody million, I give everybody thousand. Tí tithe ẹ tó bá jẹ́ 20,000, ó ju 10 million tó fún yàn lọ. Mo fẹ́ kí yẹn lọ yí ẹ, lọ yí ẹ. Gbogbo ẹ̀yin tó yẹ pé ìgbéraga kan wà fún, tẹ máa ń dá ìdá mẹ́wàá, tẹ máa ń fi ìtọrẹ àánú sí ìdá mẹ́wàá, má ṣe kárí mi. Ìtọrẹ àánú, ìdá mẹ́wàá ò ṣe kárí mi o. Lọ́mọ lónìí, ìdá mẹ́wàá kò ń ṣe kárí mi. Ẹlòmíì tó bá nógo tí ò bá dá ìdá mẹ́wàá bó ti jẹ́ kó dá ìdá mẹ́wàá, jẹ́ kí n sọ fún ẹ, ó ń bọ̀ wá lọ́lẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. A ní àwọn tó fún ní 1 million, 2 million, 3 million, 5 million, 10 million, àwọn náà máa ṣogun jà. Bẹ́ẹ̀ ni, Nínú owó tó fún wọn, wọ́n á lọ máa lọ irú epo eré ẹ̀jẹ̀, wọ́n á lọ máa lọ bí àwọn èèyàn níṣẹ́ sí. Ẹjọ́, ẹ bá mi, ẹ bá mi, bí ìgbà tí kò gbé ayé ẹ kò gbélé wọn lọ́wọ́, òun náà máa máa dùn. Bẹ́ẹ̀ tí tó bá jẹ́ pé wọ́n níbì kan, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tó ń san ìdá mẹ́wàá ẹ̀ sí, ìdá mẹ́wàá ẹ̀ máa dúró bí ẹ̀mí, á kọjú ogun sí ẹni tó ń du káàkiri tó ń ṣàánú, á dẹ̀ gbèjà ẹ ní ẹsẹ̀ ògbèjì, á bá ọ̀tá ẹ̀ jagun, á dẹ̀ borí rẹ̀ wọ́n hàn, wàá lè lu àlùyọ. Ìwọ́gbọ́n tí ẹ̀ nímọ̀ kan ṣe kankan fún ẹ, ní tó máa rò ní pé Ọlọ́run kẹ́, Ọlọ́run gẹ̀. Ìdá mẹ́wàá yẹn, agbára ìdá mẹ́wàá lọ́lọ́run ń lò fún ẹ, tó fi ń gbọ́n, tó fi ń ṣe é ṣe fún ẹ, tọ́nà ẹ fi dàbí pé kàn án jùgí sí ẹlẹ́sẹ̀, o ò lè ṣubú ni, o ò lè ṣubú, because first thing tó kọ́kọ́ ń ṣe, Bíbélì sọ pé ẹ fèyí dán mi wò, bóyá mi ò ní bá kòkòrò ajẹnirun. Àwọn kòkòrò ajẹnirun kan wà, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o, àwọn ogun ìdílé ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ìyá wọn, bàbá, ìyàwó, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo ọ̀gá ibiṣẹ́, gbogbo wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, àwọn tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jarun pálura yín, òun ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kòkòrò ajẹnirun yẹn, tí Ọlọ́run bá máa bá wí, ìwọ máa gbọ́ ohùn Ọlọ́run, gbọ́ ohùn alóore tó ń sọ̀rọ̀ yìí, wàá dá ìdá mẹ́wàá rẹ ní ọ̀nà tó pé àti tó yẹ. Ọ̀run á dẹ̀ dìde. Bẹ́ẹ̀ ni, ọ̀run á dìde. Ṣùgbọ́n ẹni tí ò ná Ọlọ́run tó ní kọ́run dìde, ọ̀run wo ló máa dìde? Ayé gan ò lè dìde fún irú èèyàn bẹ́ẹ̀, ó máa jákulẹ̀ náà ni, kò sí bó ṣe lè ṣe. A kàn máa sọ pé mo ti ka millions rí, mo ti ta mọ́tò rí, mo ti ta mọ́tò rí, mo ti ṣe kí. Mo sọ fárákùnrin kan l'Amẹ́ríkà, mo ní, "Ọ̀gá, mo rí pé ó máa ta mọ́tò nínú ayé, ṣùgbọ́n gbàdúrà dá." Ó ní, "Daddy, mo ti ta mọ́tò rí. I used to send, mo máa send mọ́tò wọn bẹ́ẹ̀ tí mo ṣe wá yìí, bóyá ni mo lè 100,000 tí mo lè fi jẹun. Lóòótọ́ mo nílé l'Amẹ́ríkà, ṣùgbọ́n àti jẹun ó ti bọ́ sódì." Mo ní, "Jẹ́ kí n sọ fún ẹ, ìwọ fúnra rẹ lógun ayé ẹ, ṣùgbọ́n kò fẹ́ gbọ́. Ẹlòmíì ò fẹ́ gbọ́, ti fi too big, kò fẹ́ gbọ́. Ìwọ fúnra ẹ lógun ayé ẹ. Ìjọ dada mẹ́wàá rí ẹ, mo máa ń da tẹ́lẹ̀ bẹ́ẹ̀dà, mo máa ń dájú ìdá mẹ́wàá lọ. I give people 2 million, 10 million, 4 million." Mo ní, ṣé God, èwo ni kí ọ máa fi ẹ̀tẹ́lẹ̀ kó máa palàpalàpà ẹ? A ní kó ṣe tó, ó ní kò ṣe tó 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 tó. Ẹdọ́nà kí tẹ́ mo bèrè bèrè gbogbo yẹn ní ò bèrè gbogbo yẹn. Jẹ́ kí Ọlọ́run kó jẹ́ kó gbọ́ràn. Gbogbo tó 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 sọsọ ẹ̀yẹ kọ́ ní nǹkan tó máa gbà ẹ́ là, ń tó máa gbà ẹ́ là. Ìdá mẹ́wàá ẹ lè jẹ́ 200,000, dá má dá 10 million. Tó o bá fẹ́ ṣe yẹn lọ́tọ̀, ṣe yẹn lọ́tọ̀, ìdá mẹ́wàá ọ̀tọ̀. Èmi ò sọ fún yín pé kẹ́hìn tẹ́ ń ṣe jù bẹ́ẹ̀ lọ, kẹ́ má ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìdá mẹ́wàá ẹ̀, má pariwo. Tí ọkọ àtìyàwó bá káàrin wọn bá mọ́ dáadáa náà, lè pera wọn pé, "Darling, how far about your tithe?" "Yes, I put it in my envelope. What of you?" "Okay, let's go and give God in the church." Ó máa ní Bíbélì gan sọ pé every month, ó wà ní Bíbélì pé every month ní ìdá mẹ́wàá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bó o gbowó oṣù lọ́sẹ̀, tọ́jú ẹ̀, tó pin oṣù bá ti dé, kó tó mọ́ṣù tuntun, lọ dá ìdá mẹ́wàá ẹ̀. Èèyàn máa ń dá, jẹ́ ń sọ fún ẹ ibi tó máa ń dá ìdá mẹ́wàá sí. Wọ́n ń dá ìdá mẹ́wàá sílé ọmọ aláìní o. Ìtọrẹ àánú náà ń dá sílé ọmọ aláìní. Ẹnì kan ṣo tó máa ń dá ìdá mẹ́wàá fún, priest, oúnjẹ àwọn wòlíì ni, kó oúnjẹ má lè tán nílé Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe jọ́sùn wòlíì, wòlíì tó bá ní ṣọ́ọ̀ṣì. Kò ń ṣe wòlíì tó yẹ pé inú yàrá ẹ̀ ní ṣọ́ọ̀ṣì o. Wòlíì tó bá ní ìjọ. Bíbélì sọ pé ẹ ṣe yìí kí oúnjẹ má lè tán nínú ilé mi. Tí wòlíì máa gbàdúrà fún yàn, kó máa fọwọ́ rárá, káwọn èèyàn sáré dẹ́, "Daddy, daddy, daddy, ebi ń pa wá." Ó ní ah, wo kó di Paul, Peter àti Johannu, "Wúrà fàdákà èmi kò ní, ní orúkọ Jésù." Láyé ìsìn, wúrà fàdákà wàá fi kún orúkọ Jésù fáwọn èèyàn ni. Ebi ń pa ẹ́, ọmọ mi, ebi ò lè pa ẹ́. Evangelist olúwa ń bẹ yẹn, ẹ gbé báàgì rice kan, ẹ gbé fún lágbájá, ẹ bá mi fi 5,000 tí fún ẹ. Mo gbàdúrà fún ẹ, kó o tó jẹ ilé ìtàn, ọ̀run á púpọ̀ ní púpọ̀. Tẹ́ ẹ̀yin ò bá dádà mẹ́wàá kí pásítọ̀ ní tó máa fi ṣe ṣérù pásítọ̀ yẹn, ṣó máa lè bẹ̀rù Ọlọ́run? Kò ní bẹ̀rù Ọlọ́run. Bó ṣe máa jí owó òjọ, owó òjọ ò dẹ̀ ń ṣe ti pásítọ̀, owó òjọ ló máa jí mú. Bó ṣe máa ṣe tí ò ní ṣèfẹ́nu Ọlọ́run, bó ṣe máa wá irọ́ tó máa pa fáwọn èèyàn, òun ló máa ṣe. Kò ní dúró lórí òtítọ́, because àwọn èèyàn gan náà dúró lórí òdodo láti ṣàánú fún. A wá wò pé à ǹjẹ́ òun máa dẹ̀ máa lajú sílẹ̀ kí a máa jẹun lọ ni. Now òun náà wá máa wù, á bẹ̀rẹ̀ sí mú gbogbo ẹ̀ mọ́ra wọn, á bẹ̀rẹ̀ sí mú gbogbo ẹ̀ mọ́ra wọn. Now, ṣùgbọ́n tí wọ́n tí ó ń gbàdúrà fún, tó dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀, Tó ní ojú àánú wípé, "Okay, man of God, I have sent my tithe. God bless you, sir. Yes, oh, and then kí ni tẹ́ fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì yẹn? Èèlò lẹ́pẹ́ náà? Iye báyìí ni. Ok, n máa send yẹn náà nísìn." Ìyẹn o lè pariwo yẹn, bẹ́ẹ̀ tithe yẹ kò ṣe pariwo. Tithe ò lè pariwo. Tó bá send tithe tán, shut up your mouth ni, má sọ fẹ́ di kankan. Ṣùgbọ́n èyí tó tún fẹ́ send yẹn, ìyẹn lè pọ̀ ju tithe lọ. O lè announce yẹn pé ẹ family ni o, ẹ kóra yín wá o, mo fẹ́ lọ ra mọ́tò fún pásítọ̀ kan. Ìyẹn kò ń ṣe ìdá mẹ́wàá. Ìdá mẹ́wàá kọ́ yẹn, ìdá mẹ́wàá ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, you pay your tithe secretly. Ọlọ́run àti ẹ àtẹni tó dáa fún òun ló mọ̀. Ó wà ní nǹkan tó ń já àwọn èèyàn lógun tí ò ń jẹ́ kó go àwọn èèyàn kó kú jáde. Ó wà ní nǹkan tó ń já àwọn èèyàn lógun tí ò jẹ́ káwọn èèyàn kó ṣe rere. Ìyẹn ìdá mẹ́wàá. Kò ń ṣe ìdá mẹ́wàá nìkan. Now, ogun ìdílé máa ń ṣe, ogun ìdílé àbí téèyàn ò bá mọ nǹkan tó jẹ́ kó ṣe. Ẹlòmíì ọmọ ológo ni, kò jẹ́ kó gbọ̀n. Ẹlòmíì kò yẹ kó ṣàgbèrè nítorí pé ó jẹ́ ọmọ ológo. Àgbèrè yẹn á máa tì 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 tì, á kàn máa ṣàgbèrè gbòòrò, á máa lúwẹ̀ẹ́ nú àgbèrè, á máa lúwẹ̀ẹ́ nú àgbèrè, á dẹ̀ bá yé ẹ̀jẹ̀, á fàgbèrè bá yé ẹ̀jẹ̀. Now, òun àti bìlí pé a máa sọ pé òun náwó rí tẹ́lẹ̀ o, mo náwó rí gan tẹ́lẹ̀ o, mo náwó rí gan. Ó ṣe máa náwó yẹn lọ? Kí ló mú ẹ tó dówó ẹ dúró? Owó tó ní tẹ́lẹ̀ yẹn ò ṣe só mọ́lẹ̀, kó o ní company mẹ́jọ mẹ́wàá, kó máa dáadáa mẹ́wàá company mẹ́jọ yẹn, kó wá wò. Ọmọ kan bẹ̀rẹ̀ ìdá mẹ́wàá ẹ̀ látòrí 4,000. Obìnrin bìnrin, ó jáde yunifásitì, ọmọ mùsùlùmí ni. Òun nìkan nínú ìdílé wọn nìkan ló marry Kírísítẹ́nì. Bàbá ẹ̀ kórìíra rẹ̀ lágége ńbẹ̀ yẹn, bàbá ẹ̀ kórìíra ẹ̀. Now, wọ́n á sọ fún pé, jẹ́ kí n sọ fún ẹ, bàbá ẹ̀ tó kórìíra ẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan fún bàbá ẹ̀. Wá ní, "Daddy, mo fẹ́ máa dá, mo fẹ́ máa ṣe nǹkan fún rárá mi, kí ni mo lè ṣe?" Mo ní, bí kí ló wà lọ́kàn ẹ̀? Ó ní, "Daddy," ó ní, mo ronú sí pé kí n máa ṣe bakery. Mo ní, "Bakery, báwo ló ṣe máa ṣe?" Ó ní, mo náwó kan lọ́wọ́ tí mo ti tújọ, máa lọ ra engine kan, so mo dẹ̀ mọ bọ́n ṣe lè ṣe, máa máa bake cake. Mo ní, "Fine, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, but mo sọ fún ẹ lónìí, máa dá ìdá mẹ́wàá." Ó ní, "Mo ṣe tán, sir." Níjọ́ tó bẹ̀rẹ̀ tó ra engine yẹn ṣe tó dẹ̀ calculate gbogbo engine and everything, ó dẹ̀ rí pé ìdá mẹ́wàá ẹ̀rì. Ó kó wá ṣọ́ọ̀ṣì, mo súre fún wọn àná ìtì ẹ̀. Mo ní, jẹ́ kí n sọ fún ẹ, o ò tòṣì láyé ẹ mọ́. Mo sọ pẹ̀lú gbàgbọ́ nípa Kristi. Àfi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ń gbò máa dé oṣù kejì, "Daddy, owó díẹ̀ mo fẹ́ lọ, mo jọ Ọlọ́run ṣe búrẹ́dì yẹn, gbogbo ayé ló tẹ́wọ́ gbà, sir, so mo fẹ́ lọ ra engine kan sí ẹ. Ẹ ṣé ó ti tó bẹ́ẹ̀ yẹn ni? Engine tí ó jẹ́ kékeré. Ẹ ó ní, mo tún béèrè lọ́wọ́ àwọn èèyàn, ọkọ mi náà fowó kún, ó bá ra engine kejì. Ń gbò máa lóṣù kẹta ẹ, "Daddy, mo tún fẹ́ ra engine kan sí. Àwọn èèyàn nídìí búrẹ́dì gan ni, à ń ṣe là ń ṣiṣẹ́ lóru lọ́sàn-án, lóru lọ́sàn-án." Mo ní, ẹ ṣó di bẹ́ẹ̀ ni? Ó bá di ń gbò ṣe yẹn tán, láti 2,000, 5,000, ó ti ń lọ sí 80, ó ti ń lọ jù bẹ́ẹ̀ lọ. Ó náà fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe pure water. Ní ìsìn ó ń ṣe pure water, ní ìsìn ó ń ṣe juice, ní ìsìn ó ń ṣe biscuit. Òun nìkan, kò lọ́lẹ̀, kò jákulẹ̀, kò lọ Amẹ́ríkà, kò lọ London, kò lọ Germany, kò ṣe kinní kan, kò lu jìbìtì, kò ṣe kankan tí ò da. Ó ń lọ náà Ọlọ́run, ó dẹ̀ ń gòkè sí lójoojúmọ́. Ìwọ tó wá sọ pé ó lọ bí kan, ó lọ gbá, ó lọ gbá, ó lọ àwọ gbogbo, jẹ́ senator, ó jẹ́ chairman, tó tún wá di pé ò ní ẹ gbogbo tó yẹ kó o fi gbádùn, o ti lọ fi lọ́ọ̀jù sótẹ́, o kàn gbádùn ayé ẹ gbàgbàgbàgbà, ó ń ṣayé bí ìgbà tẹ́ pé ìwọ nìkan lọ́lọ́run fún gbogbo ayé lẹ̀ fún. Ó ná gbogbo owó tán, gbogbo wọn ti yọ gbogbo múdùmúdù láìfẹ́, wọn ti yọ dànù, gbogbo nǹkan wàá rí bó ṣe rí mọ́. Jẹ́ kí n sọ fún ẹ, ẹ gbọ́ etí ẹni tí kẹ gbọ́ràn. Ẹ̀yin tí mo bá ń gbàdúrà fún, àwọn tí mo bá ń gbàdúrà fún ò lè jákulẹ̀, nítorí màá bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá ti ní tí tó gbọ́rọ̀ mi, ó di dandan kí ìgbésí ayé ẹ kó nítumọ̀. Gbọ́, tó o bá fẹ́ kó go ẹ búyọ, tó o fẹ́ kí orí ìran ayé rẹ now, ọwọ́ ẹ ló wà o, ọwọ́ ẹ ló wà o. This is another second chance tí Ọlọ́run fún ẹ. Pè mí lórí aago, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú ẹ, jẹ́ kí n ṣiṣẹ́ ìgbàgbọ́ fún ẹ, jẹ́ kí n pẹ̀lú ẹ kájọ ké porúkọ Ọlọ́run, kó wá wo bí Ọlọ́run ṣe máa jẹ́wọ́ sí àdúrà yẹn tí ìyanu máa ṣẹlẹ̀. Tí ìyanu bá ti wá ṣẹlẹ̀, bẹ̀rẹ̀ sí í dá ìdá mẹ́wàá ẹ̀, pa òfin Ọlọ́run mọ́, kó wá wo ìgbésí ayé rẹ, kó wo bó ṣe máa rí. Mo fún ẹ lóṣù 3, oṣù 4, kó wá wo bí ayé ẹ ṣe smooth. Má ṣe jura ẹ lọ, má máa fún owó káàkiri, kó déwájú eléré kó wá gbé 10 million, kó wá gbé. Rántí àwọn tí ò tí ì jẹ rárá. Ní kó má fún olórin lówó. Tó bá fẹ́ fún olórin lówó 500,000, ó ti dára. 1 million, gbé fún ní kọ̀rọ̀. Kò ń ṣe pé kó wá máa ná 10 million, 10 million nítorí pé ó ní 200 million, 200 million tí yóò ṣiṣẹ́ sí.
Gbogbo àwa di ńgbò báyà ayémọye irú wọn lẹ́wọ̀n. Ẹ gbàdúrà fún àwọn àlẹ́wọ̀n. Èmi náà ń pè ní kinní tí mò ń ná 50 million fún olórin kan, tí mò ń ná 100 million fún olórin kan. Ṣé ìyẹn wá jẹ́ ògo? Ṣó jẹ́ ògo? Ẹ́ ṣó jẹ́ ògo? Olórin tó ná fún gan, ṣó lè fowó yẹn ṣe rere nígbà tẹ́ pé bó ṣe wá ló lọ? I'm telling you, tó yẹ pé o ṣiṣẹ́ gidi, o ṣiṣẹ́ gidi kó tó rówó yẹn, do you think you can spend it in that way? Like never. O ò lè ná bẹ́ẹ̀. So that òun náà ń tó pé òun ná dáadáa, orí ibi tó jára ẹ sí, òsàn dá mẹ́wàá, òsàn kiri kan. Nísìnyí mi máa bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Tó bá fẹ́ rí ògo ẹ̀ lò, pé nọ́mbà mi. Ó ṣeé ṣe kọ́lọ́run lò mí fún ẹ lásìkò yìí. Tọ́lọ́run bá dẹ̀ ti lò mí fún ẹ, gbọ́ ọ̀rọ̀ ẹ̀mí. Ìsìn tó bá ti dìde, ò gbọ́dọ̀ ṣubú mọ́. Tó bá ti dìde, ò gbọ́dọ̀ ṣubú mọ́. Ò gbọ́dọ̀ dìde ní títí láéláé. Ò gbọ́dọ̀ dìde ní. Nítorí náà ó dìde. Jésù Olúwa wa. Ó lè pe nọ́mbà yìí: 07036038757, 07036038757, 0913564205 7, 0913564205 7. Nọ́mbà yọ ẹnìyẹn. Ẹ má gbàgbé àwọn programs wa. Ìṣọ́ òru tó ń lọ lọ́wọ́ yìí, má miss ẹ o, má miss ìṣọ́ òru yìí o. Níjọ́ Friday, má jọ tún sọ fún ẹ o, aago 9 la bẹ̀rẹ̀ mọ́jú kẹlẹ́lẹ́ ni. Tètè dé church. Yẹn tẹ́ ẹ̀ tí wà rí bó ṣe ń gbọ́ tó ṣe ń rí láti any state lèèyàn tí ń wá, Àbújá, Kánò, Kwara, Abẹ́òkúta, Ìbàdàn, kò síbi tí wọ́n ti ń wá. Darapọ̀ mọ́ wọn lọ́sẹ̀ yìí kò rí pò wá. Má dẹ̀ gbàgbé Tuesday, Enough is Enough program méjì yẹn kò ṣeé ṣeré. Enough is Enough láago 9 tí wọn kì í jẹun wá títí di aago 12. Ìwọ náà darapọ̀ mọ́ lọ́sẹ̀ yìí, ó ṣe rere. Má dẹ̀ gbàgbé ìjọ Sunday. Ìjọ Sunday yìí, anointing service ń lọ lọ́wọ́lọ́wọ́ fún gbogbo orí tó fẹ́ ṣe rere. Orí ẹ ló kàn, ayé ẹ ló kàn, ọ̀nà ẹ ló kàn, ìran ayé ẹ á wá sí rere. Jésù Olúwa wa. Àdírẹ́sì yẹn rèé: nọ́mbà 8, Ọmọbọ̀gẹ̀ Akíọdé, Òjòdú Bágà. Ìfẹ́ ni o, yóò dára fún wa.